Fọ́ọ̀nì ẹ kò lè jókòó tẹ̀tẹ̀rẹ̀ lẹ́yìn ìgbéyàwó ẹ̀kan ṣe lẹ́rọ ọmọ yín.
Jẹ́ kí n sọ fún ẹ, tí orí títí ẹ̀gàn ò bá fẹ́ burú, tí wọn bá fẹ́ ṣí ẹ̀mú, tó bá fẹ́ ṣorí burúkú, má ever bá mi try nonsense ẹ. Eléwìí.
Ká tó lè ṣe anything rárá ma, ẹ máa ní láti deposit ₦450,000.
Mo wá tó pe nọ́mbà náà, ṣùgbọ́n ohun tó dá mi lóhùn lórí fóònù yẹn kì í ṣòwò Ìbídùn, òun yẹn ò jó òun ọmọ mi.
That is where the problem lies, Mom. Why tí mo máa fẹ́ ìyàwó tí mi ò ní lè pè ìyàwó mi nígbà tó wù mí, tó jẹ́ pé òun ló máa fún mi ní condition pé ìgbà báyìí lòun gbọ́dọ̀ pè mí?
Ṣé mi ò lè wá síbí kí wá check on my brother again? Ṣé is there any crime in that? Oh God, look, mi fẹ́ stress fún ẹ̀rẹ́ mi. Don't stress yourself. Wọ́n pè mí now.
Daddy mi lọ l'accident.
Oh my God.
Béèyàn bá fẹ́ tó dáadáa gan, èmi gangan ló yẹ kí n jó lórí ọ̀gá, torí tọ́gà bá dé, tọ́gà ọ̀bá fi tèmi ṣe ojú títì lọ́gọ́ ó sùn wò ní sí géètì fún.
Ẹ má wulẹ̀ ṣe, ẹ má wulẹ̀ ṣe, ẹ jẹ́ kó ẹ jẹ́ kó sọ títí kí á wò pé sẹ́yìn máa dijọ́ kejì ẹ kó bó ṣe ń ṣe yín kẹ́ kó wọn.
Tó bá di déédéé aago 1, lò ó bí mo ṣe ní kó lò ó. Tó má máa fi di nǹkan bí aago 5, ẹrù á ti sọ̀kalẹ̀.
Bàbá mi, ẹ kàn ń sọ̀rọ̀ dẹ̀ ń sọ̀rọ̀ dẹ̀ kí n tó lọ bomi lẹ́ẹ̀kan. Ṣẹ́yìn lóògùn ni?
Ibi tó rí ẹ ti burú nìyẹn tó mọ̀.
Ẹ wá rí ìtọ́rí àánú tẹ́ fẹ́ ṣe yìí, màmá sindaoli raomon teoli akaba. Màmá, ẹ gbọ́dọ̀ lo owó tẹ́ ẹ nílé.
Ẹ ti wá sọ àwọn obìnrin dẹni tí kò lè wọ pátá mọ́ láàrin ìgboro. Ẹ rí wíwá báyìí àti ẹ̀wúlò mọ́. What's your problem?
Wọlé wọlé síbo? Èmi ò wọlé o. Ọmọ mi ni mo fẹ́ rí o. Láti ọdún kan tẹ́ ẹ ti ṣègbéyàwó bí ìfojú rọ́mọ mi.
Ṣùbọ́mi, ó dára, ó lẹ́wà, ó gbafẹ́, ó mọ́rin àtàtà rìn lẹ́sẹ̀, àmọ́ Ṣùbọ́mi ò lógo.